Today we'll be having a very painful press briefing. It's quite unfortunate, but it's very important that we bring this out there for you guys to see. Here we have one suspect. His name is Efe. This is an herbalist. This is one of the accomplices, and this is another of the accomplices. I'm SP Dafe Bright, and this is Delta State Police Command. What did they do? This very guy had a friend called Paulinus. Around September this year, he contacted Paulinus that he is aware of a building that they want to sell for 30 million. Paulinus told him he would be interested. Paulinus gave him 10 million, 10 million, 5 million, 5 million. That is 30 million naira. Instead of Efe to buy the property, Efe diverted the money and was using it to build his own house and also bought two other lands. When it got to time for Efe to show Paulinus the property he bought for him, he didn't know what to do. He became confused. He didn't know how to explain to Paulinus. He decided to kill him.
Tá a gbọ́ òyìnbó pẹ̀lú ohun tí ọ̀gá ọlọ́pàá yìí ń sọ, ó wá rí i pé àkókò tó láti lọ wo ilé tó ní ó dáa o láti rà. Ìgbà tán máa fi débẹ̀ náà rí i pé kàkà kó sọ kí Efe sọ fún un pé ilé tí mo bá ẹ rà rí o, Paulinus rọ́, ó ń fò ní dòní fọ̀ládọ́là. Nígbà tí ó wá rí i pé kò síbi tóun fẹ́ gbé gbà láti rí owó ọ̀hún fún mọ́, bó ṣe bẹ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan lọ́wọ́ ẹ̀ nù pé kí wọ́n lọ pa á. Ẹ̀ ráyé báyìí, àwọn ọ̀rẹ́ tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí wọn? Báwo ni wọ́n ṣe pa á? Ọ̀nà wo ni wọ́n padà gbé gbà?
Efe contacted this man here for the sum of 450. Somehow, this man declined. Efe now contacted these persons we are seeing here in Otokutu. On the third day, they now called Efe that they are ready. Efe now deceived Paulinus that they were going to a party. Paulinus came, they entered the vehicle and they went to Otokutu. These guys, on seeing Paulinus, they quickly grabbed Paulinus, took him to Orere River in Otokutu, tied him to a stake. They tried to kill him. While he was alive, they used machetes. They tied his body to a stone and threw it into the river and carried the head to the shrine that belongs to this man here.
Efe fúnra ẹ̀ òun náà ló pe Paulinus pé kó jẹ́ káwọn lọ síbì kan o, àwọn lóde kan táwọn fẹ́ lọ. Wọ́n sì jọ lọ sóde ọ̀hún. Ìgbà tán débẹ̀, ó tàn án lọ sọ́dọ̀ àwọn agbénipa, ó fún wọn lówó pé owó ẹ̀mí ẹni tó san ₦30 million fún un tó jọ̀rẹ́ ẹ̀. Owó tó wá gbà lọ́wọ́ ẹ̀, kí ló fi ṣe? Òun lọ fi ralẹ̀, ó fi ń kọ́lé títí ẹ̀. Ìráyé báyìí, kí ló wá padà ṣẹlẹ̀ nígbà tí wọ́n mú ọ̀rẹ́ yìí? Wọ́n mú lọ sódò, wọ́n gbìyànjú àti pa á, wọ́n fọ́gi mọ́ lórí, wọ́n ṣe ní jàǹbá ju gbogbo ẹ̀ lọ. Ohun tán wá gbèrò láti ṣe ni pé wọ́n kúkú wá dù lọ́rùn. Ìgbà tí wọ́n dù lọ́rùn, wọ́n sokùn mọ́, wọ́n sì sòkúta mọ́, wọ́n jù ú sínú odò kan tí ń bẹ ní Delta. Inú odò yìí ni wọ́n jù ú sí. Ṣùgbọ́n tán wá ṣe ni pé wọ́n wá gbé orí rẹ̀, wọ́n gbé lọ sọ́dọ̀ babaláwo kan. Ibi ojúbọ rẹ̀ òun náà ni wọ́n rí orí ẹ̀ mọ́. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ọlọ́run tí ò padà lẹ́yìn arákùnrin yìí, òun náà làṣírí bá.
Initially, we arrested Efe, who denied knowledge. And let me tell you what Efe did. After Efe must have, Efe went back to the family and started collecting ransom, claiming that Paulinus was kidnapped. Efe collected a ransom of over 20.7 million naira. Efe is here, the other people are here. We were able to investigate, unravel the mystery behind the ending numbers. We discovered that it was Efe who was also calling that he was kidnapped. Efe, what's your name? Eh? Okemute Gaga was the main suspect who we later got that eventually indicted Efe and told us how Paulinus in that river, threw his body into the river and buried the head in the shrine. For want of time, we are going to interview Efe right now. What is your name?
Efe.
Try open your mouth to the Efe, abi?
Efe.
Okay. How much Paulinus pay you for that property before you decide to kill her?
Everything at 30 million.
30 million. So why you choose to kill her?
I no know how I wan dey explain the matter give am.
Okay, you no know how you want to explain the matter give am. Okay, so these people, which of them you contact say make dem help you kill Efe? Make dem help you kill No, leave that one.
I first contact that one.
The other three, which of them you contact say?
Na him I come contact, I come later contact.
Okemute. Okay, so when you contact, how much you pay Okemute to kill?
Everything wey I see am, na 680,000.
You pay am 680 Thousand.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Okay. So when he bring Paulinus give una, wetin una come do Paulinus? Eh?
My brother, Sunday Ikpeba.
Where Sunday Ikpeba?
See am.
Na him be this. Okay, he come tie am.
He come tie am.
Okay.
After he tie am finish, eh? I say John dey so, he come give me the cutlass. He say, "Oya, cut am."
Na this native doctor give you
Yes, he come give me cutlass. He say, "Oya, cut am."
Who come cut am?
Na tell am say, na me suppose to cut am.
Who come cut Efe?
Na Sunday Ikpeba. Sunday Ikpeba, na come comot the hair.
Okay, Sunday Ikpeba, they say na you comot.
Na you cut am o.
Okay, like, as you can see, the both of them are dragging between who cut. A short story of it all is that they chopped off his head, buried his head in the shrine belonging to this man. What's your name?
Lawrence Joseph.
Lawrence Joseph carried the head and buried the head in the shrine. Due to our intelligence-led investigation, we were able to arrest Efe, arrest Okemute, arrest the native doctor, arrest Ikpeba, and they are all here and they are going to dance to the tune of this music that they have
Ayé báyìí, ẹni tá a pè lọ́rẹ̀ẹ́ tá a finú tán ni mo ti máa ń sọ fún wa pé ẹjá mọrú ọ̀rẹ́ tá a ní, ẹjá mọ bí ibi ẹni tá a lè bá lọ sóde. Ẹ̀rí báyìí tá a bá ń sọ fún ni pé ẹjá ṣọ́ra nípa ọ̀rẹ́. Paulinus finú tán Eve pé ó ṣeé ṣe pé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni, ó sì lè bóun ra lé ₦30 million. Ẹ̀rí báyìí, ó fún un ní 10 million kan, ó tún send 10 million, ó sì send 5 million lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n àtẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Efe ó rán àwọn agbénipa pé kán lọ pa ọ̀rẹ́ òun. A ní ká tún fún wa lédè Yorùbá ni ká lè mọrú ọ̀rẹ́ tá a lè finú tán, ká mọ pàápàá ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, ẹ mọrú ẹni tẹ́ ẹ lè fowó ránṣẹ́ sí, ẹ wo irú ẹni tẹ́ ẹ lè sọ fún kó máa bá ń kọ́lé lọ. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tẹ́ ẹ fọkàn tán. Tó fi jẹ́ sí pé nígbà míì ẹ̀wẹ̀, ẹni tá a bá kó dúkìá ẹni lé lọ́wọ́ a máa ṣekú pa ni. Bó sọ pé ẹni la kó dúkìá ẹni lọ́wọ́ a máa ṣekú pa ni. Bó sì yàwó ẹni a máa ṣekú pa ni. Bó sọ̀rọ̀ ẹni a máa ṣekú pa ni. Àfi k'Olódùmarè sáà ṣọ́ wa nínú ìrìn àjò ayé. Ọmọ Aláṣẹ Media TV rèé, ẹ máa wò, ẹ máa gbọ́ bó ṣe ń lọ láwọn apá ibì kan ní ìkẹrìndò ayé, a máa bò yín gbọ́. Ẹ subscribe sórí ẹ, comment, ẹ like ẹ, búburú kan ò ní ṣẹlẹ̀ sí wa. Bọ́dún ṣe ń parí lọ, ká fayọ̀ parí ọdún láṣẹ Olódùmarè. Ire o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde, wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí